Fìjàbí bọ́ ní nǹkan pọ̀.
Ọmọ kàtá ó tún kúnlẹ̀ ṣe mo dúpẹ́ nígbà wọn pọ̀ nǹkan sí i látán.
Ọ̀rọ̀ kọ́rọ̀ ló ń sọ lẹ́nu yìí. Fìjàbí kọ́nu ọ̀fẹ́ dàwọ́, ìwọ ń sọ fọ́mọ tèmi pé wo ò lè fẹ́. Ta ló gbèrú ọ̀gá tó fẹ́ sọ̀ kalẹ̀? Ọmọ pé tó ṣe nǹkan burúkú ni. Béèyàn bá dáná ọ̀fẹ́ pọ̀ ọkọ̀ mọ́ra ni.
Mummy, ẹ má sọ fún mi pé wà ní school of thought yìí. Ẹ wà lára àwọn tó ń believe pé obìnrin pọ̀ ju ọkùnrin lọ.
Wọ́n ń tà sọ wọn ọ̀bá mi. Pé Fìjàbí bóde ìgbà ayé rẹ̀ jẹ́ lónìí.
A woman slapped you and you couldn't do anything. Fọlá, did you just slap him now? Yeah.
Sorry Lara, bó ṣe gbá mi létí yẹn, kí ló yẹ kí n ṣe?
You're supposed to beat her blue black. Kí má kì í. That's what you should have done as my brother.
Ó ti gbà.
Ibo ni ká ti lọ ṣe?
Ó ti sọ ẹ̀gbọ́n Èkó di pápátọ̀ síbẹ̀.
Wọ́n ló ń tẹ́lá sọ ni pé máa lọ yaṣọ ẹni o.
Gbogbo aṣọ tọwọ́ yìí kì í ṣaṣọ orí aṣọ àbùkù ni. Ẹ fà yẹ ẹgbọ́n kó lọ́rùn rẹ̀.
Ibo lẹ ti fẹ́ lọ yaṣọ yẹn?
Ọ̀dọ̀ mi ọ̀gá ọ̀dọ̀ rẹ̀ ló sọ.
Abẹ́rẹ́ kan gbọ́dọ̀ kó wọn aṣọ, kọ̀ọ̀kan kò sì gbọ́dọ̀ kó wọn odò. Bákẹ́rẹ̀gbẹ́ bá ti torí bodò, òlòló máa ń gbọ̀nà fún rẹ̀ ni. Ẹ máa gbọ́ jìgbó.
Ẹ bọ́lẹ̀ ń bẹ̀ bá mi, ẹ má máa bá mi sọ̀rọ̀ torí Àdùkẹ́ bẹ́ẹ̀.
Sọ wá rí Fìjàbí tí ń ṣe tipẹ́. Èyí tó ṣe tí ó fi ṣàṣemọ́yà nìṣó mẹ́.
Wàhálà tí yín náà pọ̀, ẹ fọkàn sí wàhálà. Ẹ mọ́ mọ́ wọlé tán, ẹ mọ́ mọ́ wọlé tán, a ti bọ̀rọ̀ sí ní gbọ́ kàkó kàkó kàkó, kò sórúkọ bọ́mọ yóò ti dárúkọ tán. Kí ni ìyàtọ̀ yín àti díje làwọn yìí kóńkóń tùwà ẹ mọ́ mọ́ ẹ bẹ́ pa.